Tó kábíyèsí ọba mi Èdùmàrè, ẹ kú ilé là ń kára lẹ́, káàbọ̀ là ń kérò ọ̀nà, ẹni tí ò kí ni kú ilé á pàdánù ẹ káàbọ̀. Orúkọ mi ò yí padà, Mr Mighty lórúkọ mi, Dangote ò ṣe é jí gbé. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátá lórí ìkànnì yìí, lórí ìkànnì Mighty Play TV, tẹ́ ẹ ti ń bá mi wo fídíò, bẹ́ẹ̀ tí ń bá mi share, bẹ́ẹ̀ ṣe ń bá mi like. Ọlọ́run bá mi Èdùmàrè yóò ṣe kíni, yóò túbọ̀ máa ṣàánú, yóò sì máa kíni, yóò sì máa wà pẹ̀lú gbogbo yín lọ́kọ̀ọ̀kan. A ní ṣi ẹsẹ̀ gbé o, a ní rìn níjọ́ tí ebi bá ń pa ọ̀nà lágbára Ọlọ́run bá mi Èdùmàrè. Lórí ọ̀rọ̀ wọ́n gbé ni wọn ò gbé ni, èyí tó fa fídíò tá a ṣe lọ́jọ́ sí, tá a tún ṣe ìmíì tá a ṣe conference call tí arábìnrin tí wọ́n gbé yìí, ìtóhun escape yìí, tí ó sọ wípé òun dá ẹni tí wọ́n jọ gbé òun mọ̀, tí a ṣe conference call tẹ́ni yìí ń sọ wípé lágbájá ni, àmọ́ tí ẹni yìí ń sọ pé kò ń ṣe òun sẹ́ẹ̀, a sọ pé àwọn ni, a dẹ̀ sọ pé àwọn kọ́. Àmọ́ pẹ̀lú ìwádìí àti ọgbọ́n tí arábìnrin yìí tún lò, àbúrò ẹ̀ tí ó wà ní ibi tí wọ́n tó wà ìtọ́ ń béèrè 4-5 yìí, wọ́n náà tún ti ta àbúrò ẹ̀ sọ́dọ̀ ẹlòmíì. Àwa ní kọ́ pé àbúrò yìí, wọ́n dẹ̀ pé kódà wọ́n ṣe fídíò call. Ó wá ní Facebook kan tí wọ́n ń lò láti máa fi post iṣẹ́. Facebook yìí náà wọ́n lo Facebook yẹn rí, àmọ́ Facebook, ẹ mọ̀ pé tẹ́ ẹ bá wà lórí Facebook, á máa gbé àwọn èèyàn wá fún pé ṣé ẹ mọ̀ lágbájá kẹ́ ẹ add ẹ̀, ṣé ẹ mọ̀ lágbájá kẹ́ ẹ add ẹ̀. Ó wá gbé Facebook kan wá, èyí tó wá jẹ́ Facebook ẹnì kejì tárábìnrin yìí ń sọ wípé wọ́n jọ gbé àwọn pẹ̀lú àwọn àràbù. Ọmọ yìí jẹ́ kó máa yé wa nínú voice note tó ṣe, ó sì wà ń bẹ̀ o pẹ̀lú ẹni tí ọlọ́ta fún padà tó lóun fẹ́ gba 4,500 dinars lọ́wọ́ pé, àmọ́ wọn ò fẹ́ jẹ́ kó lo èdè wa nítorí pé wọ́n lè gbọ́ Yorùbá. Ẹni yẹn ó gbọ́, ọmọ yẹn gbọ́ Haúsá, ó wá ní kí Haúsá bá a sọ̀rọ̀, wọ́n ṣe fídíò call. Ó wá fi àwòrán ẹnìkan báyìí tó jẹ́ ẹni ẹlẹ́ẹ̀kejì tí a ì tí mọ̀ tẹ́lẹ̀, ó wá fi wọ́n, ìyẹn gẹ́ yẹn fi wọ́n pé ṣó mẹ́ni yìí, gẹ́ẹ̀ tó wà ní ibi tó tà sí yìí, ó dẹ̀ ń confirm ẹ̀ wípé àwọn tí wọ́n jọ gbé àwọn rèé, pé kódà tó bá jẹ́ pé wọ́n rí ìkejì mú ni, wípé àwọn arákùnrin méjì yìí ti gba owó lẹ̀. Bí gẹ́gẹ́ bí ọmọ yìí ṣe sọ, ọmọ tó wà ní àhámọ́ yìí, ó ní wọ́n ti gba owó lẹ̀, pé àmọ́ ńgbà tó jẹ́ pé òun nìkan ni wọ́n rí, ó ní ṣojú òun ni wọ́n ṣe ń dá owó ìkejì padà, nítorí pé ẹyọ kan náà àràbù yìí gbé lọ, àwọn wọn ò pé méjì mọ́, ní ṣojú òun ló ṣe ń dá owó yìí padà. Àmọ́ kó má jẹ́ pé bí ẹnu mi lẹ́ ti máa gbọ́, gbogbo ẹ̀ lẹ́ máa wò tí máa fi wọ̀nyí, àti voice note àti àkáǹtì tí wọ́n ń lò tó fi ń post sí Nigeria Girls in Libya, àti real àkáǹtì tí ọmọ yìí sọ àti àǹtí tó escape yìí tí wọ́n sọ pé wọ́n jọ gbé àwọn ni. Àkáǹtì méjèèjì, àwọn picture yìí a máa fi sí orí fídíò yìí pẹ̀lú àkáǹtì alákọ̀ọ́kọ́ àti àkáǹtì ẹlẹ́ẹ̀kejì. Bí ẹni yìí bá wá rí fídíò yìí tó bá fẹ́ wá ṣàlàyé bó já wọn ni àbá wọn kọ́, wọ́n ní àǹfààní láti ṣe kíni, láti jáde láti bá wa sọ̀rọ̀ tàbí láti bá ọmọ Nàìjíríà àbọ̀mọ Yorùbá sọ̀rọ̀ lápapọ̀. Èmi ni o, èmi kọ́ o, bẹ́ẹ̀ ni. Àmọ́ lábẹ́ ìwádìí, àwọn ọmọ tí wọ́n gbé tó sì wà níbi tó ti ń béèrè owó pé wọ́n fẹ́ gba 4,500 dinars, ó sọ wípé ẹni yìí àti Ẹni tí a post yìí tó ń deny pé kò ń ṣòun yìí, ó ní àwọn ló wá gbé àwọn, àwọn ló kó àwọn fún Àràbù tí àǹtí kejì òun fi escape. Àmọ́ ó rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀, ẹ jẹ́ kí gbogbo wa máa rántí ẹsẹ̀ mẹ́fà pátápátá wa kíni tá a máa kú, tá a dẹ̀ mọ̀ pé gbogbo wa la kíni, gbogbo wa la máa jẹ́ Ọlọ́run nípè tá a máa dágbére fáyé. Tá a bá wá dágbére fáyé, ǹjẹ́ a kàn máa ń rò wípé bá a bá sùn a tiẹ̀ lè jí mọ́, tó bá wọn Ọlọ́run ká má jí mọ́? Ìjà tiẹ̀ máa ń wò rí pé tá a bá tiẹ̀ díjú láàrin ká díjú ká là á, èèyàn lè kọjá lọ. Kí ló wáá dé tá à ń wẹ̀wù rin, tá a wá ń di pé à ń ta ọmọlàkejì wa bí ẹni ń tẹran? Ẹ post iṣẹ́ pé iṣẹ́ wà, tó bá wá bá yín, ẹ divert wọn, ẹ ti gbowó lọ́wọ́ Àràbù. Àràbù ló máa yẹ kíni lẹ máa kó wọn fún, àwọn èèyàn á kó wọn, ó di lẹ́lẹ́lẹ́, wọ́n á ní kó máa kọ̀. Mo sì ní case kan náà táwọn ti kọ́ pè mí lórí case tí mo post yìí wípé òun náà ti lọ bẹ̀rí, tó sì ṣàlàyé bí wọ́n ṣe máa ń operate fún mi. Fídíò òun náà ń ṣe kíni, ó ń bọ̀ lọ́nà. Bẹ́ẹ̀ ni, ẹ máa rí fídíò náà lọ́nà. Ẹ kó má yẹ pé bẹ́ẹ̀ mo sọ̀rọ̀, ẹ jẹ́ ká ṣe kíni, ẹ já lọ gbọ́ voice note yìí, ká dẹ̀ wo àwọn fídíò yìí. Ẹni tó bá gbọ́ Haúsá kó bá wa gbọ́ nǹkan tí wọ́n ń sọ láwúsá, torí pé wọn ò fẹ́ jẹ́ kí wọ́n gbọ́ nǹkan táwọn ń sọ. Wọ́n gbé fóònù fún ẹni tó gbọ́ Haúsá, torí ọmọ yìí náà ṣe kíni, ó gbọ́ Haúsá, ó wá ń fa Haúsá bá a sọ̀rọ̀. Ẹni tó bá gbọ́ kó lè ṣe kíni, kó lè bá wa interpret ẹ̀. Ẹ jẹ́ á ṣe dáadáa o. O ò bá wùn kó o má nọ́kàn kó o wí pé kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Rántí pé àwọn ọmọ tó o bí sílẹ̀, wọ́n á jẹ̀yà tó o bá ṣe kíni, iṣẹ́ tó o bá ṣe lẹ̀, wọ́n máa jẹ̀yà ẹ̀. Bẹ́ẹ̀ ni, tó o bá tún kú, àkútúkù rẹ lọ́nà ọ̀run. Ẹ wo, ẹ má jẹ́ àdóònà pẹnu, ẹ máa bá mi kálọ.
Yanzu ka duba. Ka duba, ka duba ko shine wannan. Ka duba WhatsApp din. Ka duba WhatsApp, shine wannan ko? Ka duba, ka yi sauri. Kar ka yanke, kada ka yanke fa. Kada ka yanka fa, ka duba haka kawai. Ka gan shi? Mun tura maka ai, ka duba mana. Ka duba a WhatsApp kawai. Say you know the person, but make you check the picture now. Ka duba photo, mun tura maka photo din, ka duba shi. Hello? Ka yi minimizing shi kawai, ka duba photo. Na ce ka duba, na tura maka a picture nan a WhatsApp, ka duba shi ka gani ko shine wannan, ko mutumin da ya kama ku shine wannan ko. Wannan waya ne muka tura a wannan WhatsApp da ni da kai muna magana, shine na tura yanzu yanzu. Yana picture nan yana nan, ka duba, ka yi minimize kawai ka duba. To ka duba. Kada ka bari su gani fa. Shine wannan? To,
Fatima. Fatima. Bọ̀bọ́ yẹn leléyìí àbí? Okay na, no worry. Na which I wan confirm be that.
Ok, ba matsala, za a zo a ɗauka ka, kar ka damu.
Wannan ne ya ce mata ta zo.
To, kada ka damu, za a zo a ɗauka ka gobe insha Allah.
Fatima. Fatima.
Sai da ni wa wani. Eh?
Shebi na that guy be that, abi?
Yes, na the one wey you chat wey send me.
Okay.
So that guy wey wear white, that day wey you dey follow am talk, wey dey tell you say you know me, you know me.
E dey there, abi?
So, no, he don already send me. I no dey in place again.
Okay, okay, no.
He send me.
No worry.
That day, na him man give me phone.
Aunty, you see that guy wey wear white shirt, that wey carry dread, wey follow that other guy wey wear white shirt, wey dey talk say, "You know me, you know me," that day. Him with this person wey you send me im picture, na two of them sell me for that guy wey wear white shirt that day. So as him sell me, that one, as I no gree work, dem dey beat me, dey beat me. Na wetin make e come sell me give this one. So as this one come carry me now, him say since I no wan work and dem no gree give me phone, make I call anybody for there. Him go give me phone, make I call my burger. If she get money, make she come pay her money wey take buy me for there. Make me I dey go. And if she no get money, and me I still no wan, him go sell me give another person. So, but him never sell me. If dem dey give me food, dem dey feed me, even buy me clothes sef. As I no, dem collect my clothes for that side. Everything, even my bag, dem no let me carry as this one come buy me. But as I come, him come buy me clothes, say make I dey wear. Say instead wey I go dey and dey no get clothes. So him come buy me some clothes, say make I dey manage am dey wear am. So this one now wey you send us, una send me a picture. Na him sell me with that one wey carry dread that day. So dem join mouth with those police. I wish you too follow, dem for follow sell you. So na that come wey you no come follow, na im make. If not, you too, dem don even pay your own money too. Both na two of us, that one wey wear white shirt that day, e don already pay them money for the two of us. One person sell you, one person sell me. So as you no call them, dem no come succeed you, dem come return your own money back to that one wey wear white shirt wey follow dem come that day. So na only my own money dem come collect go. So as I no gree work, that one come sell me give another person.